بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحابه أهل الله. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, atọrọ àlékún ẹ̀yìn, ìkẹ́ àti ìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad. Olùwàkúmọ́sá lé Ànábì kún ní ìkẹ́ àti ìgẹ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Eléyìí ni message kékeré mo kọ síbẹ̀ wípé a short message to Olúgbọ́n and his likes on Ògbómọ̀ṣọ́ issue. Bàbá wa Ọba Olúgbọ́n, His Royal Highness, a kí yín púpọ̀, ẹ kú ìdí ìletò yín mú. Ọlọ́run ò ní da orílẹ̀ gbọ́n rú ma yín ní ọwọ́. Mo gbọ́ fídíò kan, mo wo fídíò kan tí mo dẹ̀ gbọ́ tí ọba wa Francis Olúgbọ́n tí wọ́n ń sọ nínú ọ̀rọ̀ yẹn wípé Ṣọ̀ún ò lè tú ìgbìmọ̀ kankan ká. Ìyẹn wọ́n ń sọ̀rọ̀ nípa ìgbìmọ̀ parapọ̀ eléyìí tí bàbá ní àwọn túká, tí wọ́n sì yan àwọn tí ó máa act nínú ìgbìmọ̀ yẹn síbẹ̀. Níta sì ti gbọ́ nípìnlẹ̀ ọ̀rọ̀ òun ni wípé bàbá wa Olúgbọ́n, wọ́n ní àwọn ò kí ń ṣe ara Ògbómọ̀ṣọ́. Even bàbá Ṣọ̀ún náà, wọ́n make statement lórí ọ̀rọ̀ yẹn, tí n bá ṣe mistake, bóyá nígbà tí wọ́n ń ṣe town hall meeting èyí tí wọ́n ṣe ní Ògbómọ̀ṣọ́ North tí wọ́n lọ inú Anglican, ibẹ̀ ni bàbá ti ń sọ̀rọ̀ yẹn wípé nínú àwọn lọ́balọ́ba táwọn pè, ó níye àwọn tí wọ́n dá wọn lóhùn, ó sì níye àwọn tí wọ́n dá wọn lóhùn, pé àwọn tí wọ́n dá wọn lóhùn yẹn, èsì tí wọ́n fún àwọn ni wípé àwọn ò kí ń ṣara Ògbómọ̀ṣọ́, àwọn ò sí lára Ògbómọ̀ṣọ́. A dẹ̀ mọ̀ wípé bàbá wa Olúgbọ́n náà ń bẹ nínú àwọn ọba tí bàbá Ṣọ̀ún ń sọ. Tọ̀ bọ́ọ̀ bá tún wá rí gbígbé tẹ́ ti sọ wípé ẹ̀ sí lára Ògbómọ̀ṣọ́, kò yẹ kí nǹkan kan ó kàn yín mọ́ nínú tí bá ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Domain ti yín ni kẹ́ ẹ dì mú, kẹ́ ẹ mójútó. Ọba Ògbómọ̀ṣọ́ ń pàṣẹ lórí ìlú ẹ̀, lórí àwọn ọmọ ẹ̀, lórí àwọn ọmọ ìlú ẹ̀. Èmi ò lérò wípé ó yẹ kó kan Olúgbọ́n kí Olúgbọ́n ó máa challenge authority bàbá Ṣọ̀ún. Bàbá Ṣọ̀ún làwọn ní àṣẹ láti challenge authority ẹni ọba tí bá ń bẹ ní agbègbè Ògbómọ̀ṣọ́, torí pé àwọn ni wọ́n jẹ́ ọba lórí ìlú Ògbómọ̀ṣọ́ àti gbogbo agbègbè rẹ̀. His Imperial Majesty Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Ntí bàbá Ṣọ̀ún sì ń ṣe yìí lórí àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe, wọn ò dárúkọ wípé ìlú Igbọ́n parapọ̀, Ògbómọ̀ṣọ́ parapọ̀ ń làwọn tí wọ́n bàbá Ṣọ̀ún tí wọ́n ń rí sí. So gbogbo ẹ̀yin tí ẹ bá súnmọ́ bàbá wa Olúgbọ́n, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí ó dé ọ̀dọ̀ wọn. Àwa ọmọ Ṣọ̀ún l'Ógbómọ̀ṣọ́, a kì í ṣe alárèéfín. Kí gbogbo ọba ó di agbègbè rẹ̀ mú. His Royal Highness yàtọ̀ sí His Imperial Majesty. Ìtẹ̀yìn náà mà ní Ṣọ̀ún òun ló l'Ògbómọ̀ṣọ́. Lábẹ́ Ṣọ̀ún, under Ṣọ̀ún, òun ni gbogbo ọba Ògbómọ̀ṣọ́ wà. Ọba tí ò bá wá ti gbẹ tóun náà gbàdúrà kó pàṣẹ fún àwọn baálẹ̀ ìlú ẹ̀, àwọn baálẹ̀ tí ń bẹ ní agbègbè rẹ̀ tí fi ń jẹ, àbí àwọn ọmọ ìlú ẹ̀, kí wọ́n wá máa yí àṣẹ rẹ̀ padà, àbí kí wọ́n máa tàpá sí àṣẹ rẹ̀. Kò gbọ́dọ̀ wá jẹ́ wípé nígbà tí bàbá Ṣọ̀ún bá sọ̀rọ̀, òun ó lóun rí bákan, àbóhun tó bákan, àbóhun dì bákan, láti sọ pé òun fẹ́ máa kó ọ̀rọ̀ padà sí bàbá Ṣọ̀ún lẹ́nu. Bí bẹ́ẹ̀ kọ́, àṣẹ máa kúrò lẹ́nu gbogbo àwọn ọba yẹn. And mind you, Bàbá Ṣọ̀ún has said, and I quoted, Bàbá Ṣọ̀ún sọ wípé, "I'm a moving train. Anything tó bá kọjá níwájú moving train," èyí ni pé reluwé tí ń rìn kọjá lọ, tí ń lọ, tó wà lórí ìrìn lọ́wọ́, gbogbo nǹkan kí nǹkan tó bá kọjá níwájú reluwé náà yóò tẹ̀rí o. Bẹ́ẹ̀ ni kélé yìí kó jẹ́ last warning láti ààfin bàbá Ṣọ̀ún, last warning láti ààfin bàbá Ṣọ̀ún sí ààfin ẹni ọba.
Tí bá ń bẹ ní ìletò ìlú Ògbómọ̀ṣọ́, ẹ gbọ́dọ̀ tún jáde sọ̀rọ̀ mọ́ sí ọ̀rọ̀ tí Ṣọ̀ún bá ti sọ. Bẹ́ẹ̀ bá ti lè ṣe pẹ̀lú Ṣọ̀ún, ẹ gba ìletò yín lọ. Ìwọ tó o bá lò kí ń sara Ògbómọ̀ṣọ́, tó o dẹ̀ wá lórí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, tó sì wù ọ́ kó o máa jẹ́ olórí bó ṣe ń pèrè ẹni olórí yẹn náà, ó padà sínú ìlú ibi tó o ti wá. Ògbómọ̀ṣọ́ ló tulẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan yín níbi tẹ́ ẹ wà yẹn. Ṣọ̀ún ló fẹ́ nìkọ̀ọ̀kan yín há ibi tẹ́ ẹ wà yẹn. Bẹ́ẹ̀ bí ooru Ṣọ̀ún bá wá mú yín tẹ́ ẹ lè gba àgbàmọ́ra tí Ṣọ̀ún bá ń ṣe nínú ìlú, ẹ kúò lórí ilẹ̀ Ṣọ̀ún, kó ní kálukú yín ó gba inú ìlú rẹ̀ lọ. Last warning from ààfin Ṣọ̀ún sí ààfin Olúgbọ́n àti gbogbo ohun tí bá ń jẹ́ àwọn ọba yòókù tó bá fẹ́ máa tàpẹ́ sí, tó bá fẹ́ máa tàpá sí àṣẹ bàbá Ṣọ̀ún. Àánú Ọlọ́run ò ní fi wálẹ̀, orílẹ̀ Ẹgbọ́n ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Gbogbo ohun tí ń jẹ́ àlàáfíà, Olúwa yóò fi sí inú ìletò ẹnì kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Haza wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.